Kí lorúkọ àwọn nǹkan wọ̀nyí ní Yorùbá? Full stop tá a túmọ̀ sí point tàbí dot tàbí period, comma, colon, semicolon, space, exclamation mark, question mark. Báwo ló ṣe dún létí yín tá a bá pe àwọn nǹkan wọ̀nyí báyìí? Full stop, point, period, tòǹdó, comma, tíún, colon, tòǹdó tòǹdó, semicolon, tòǹdó tíún, space, àlàfo, exclamation mark, ìbòòsí, question mark, kí. Àpẹẹrẹ, bó o bá kọ gbólóhùn tán, fi tòǹdó parí ẹ̀. Bó o bá fẹ́ dátọ́mì láàrin gbólóhùn, fi tíún sọ́gangan ìdátọ́mì. Bó o bá fẹ́ to àwọn nǹkan lẹ́sẹẹsẹ, lo tòǹdó-tòǹdó. Fàpẹẹrẹ, àwọn ìlú tí mo ti dé rí nìyí: tòǹdó-tòǹdó, Ìbàdàn, Ọ̀yọ́, Ìṣẹ́yìn, Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó o bá fẹ́ so gbólóhùn méjì papọ̀ gẹ́gẹ́ bí gbólóhùn ẹyọ kan, lo tòǹdó tíún. Fàlàfo sáàrin ọ̀rọ̀ méjì tó o bá kọ sílẹ̀. Bó o bá fẹ́ kí gbólóhùn tó lò dàbí ìgbà téèyàn ń kígbe tàbí ìgbà téèyàn ń pariwo, lo ìbòsí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bó o bá ṣe yéè, fìbòsí parí ẹ̀. Bó o bá kọ̀ béèrè sílẹ̀, fi kí parí ẹ̀. Kí lẹ rò lórí gbogbo àwọn àbá wọ̀nyí? Bọ́nà míì bá tún wá wà tó tún dùn jù báyìí lọ, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí, ìyẹn comment section.